Otasansan Radio and TV.
Gbajúmọ̀ òǹkọrin tàkasúfèé hip hop ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà David Adeleke, táyé túmọ̀ sí Davido, ló ti fi ẹ̀mí ìmoore hàn sí agbábọ́ọ̀lù elégèé-àrà Memphis Depay, tí í ṣe ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Madrid, fún ti ẹ̀bùn aago ọwọ́ olówó ńlá Rolex léyìí tí ó fi ta Davido lọ́rẹ lẹ́yìn tí Davido kọrin fún un níbi ayẹyẹ ọjọ́òbí 30 ọdún tó ṣe. Lójú òpó Instagram tó jẹ́ ti Davido ni ọ̀rọ̀ náà ti jáde. Davido ní ẹ̀bùn aago olówó ńlá olówó iyebíye Rolex tí Memphis Depay tó fún òun yìí ní ẹ̀bùn àkọ́kọ́ tí òun máa gbà, bó tiẹ̀ jẹ́ wípé àwọn ènìyàn máa ń fún òun ní ẹ̀bùn lóòótọ́ o, ṣùgbọ́n òun náà máa ń fi ẹ̀bùn tí wọ́n bá fún òun ta àwọn aláìní lọ́rẹ ni. Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ ìpolówó ọjà tá a mú wá fún yín.
Otasansan Media àtúntìdé o. Níbikíbi, nígbàkúgbà, iṣẹ́ wa o, ó kárí ayé.
Otasansan Media, ilé-iṣẹ́ tí Èdùmàrè gbé kalẹ̀ fún gbogbo ẹni ó fẹ́ ṣe ayẹyẹ bíi wedding, birthday, funeral, coronation, anniversary, concert, product launch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn irinṣẹ́ wa kọjá bẹ́ẹ̀. Professional camera wa mú sánsán, lightning wa mọ́lẹ̀ kedere, sound wa já tòròtò, drone camera wa wúni lórí, editing wa ò lẹ́gbẹ́, finishing wa kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ wa kọ́ṣẹ́mọṣẹ́ pẹ̀lú ìrírí bá a ṣe gbé kámẹ́rà ya angle lóríṣiríṣi. Kódà bẹ́ẹ̀ fẹ́ ṣe documentary, ẹ pè wá ká bá yín gbé kalẹ̀ lára ọ̀tọ̀ pẹ̀lú owó tí ò gún pa. Àtúnbáni ṣe MC lóde ayẹyẹ gbogbo. Ẹ pè wá sójú òpó 07063291779. Iléeṣẹ́ wa wà ní nọ́mbà 13 Ọlágòkè Àkànó Street, Àbáyọ̀mí, Ìwó Road, Ìbàdàn. Otasansan Media níbikíbi.
Davido ní ìdí nìyí tóun fi ń dúpẹ́ o lọ́wọ́ Memphis Depay fún ẹ̀bùn olówó ńlá olówó iyebíye aago ọwọ́ Rolex tí ó fi ta òun lọ́rẹ. Ní báyìí tí Davido tó ti ní ẹ̀bùn tí Memphis Depay tó fún òun yìí, òun náà ni ẹ̀bùn àkọ́kọ́ tí òun ọ̀kọ̀ọ̀kọ́ gbà tí òun ó sì máa lò gẹ́gẹ́ bí ẹ̀bùn tí àwọn èèyàn fún òun, látàrí bó ṣe jẹ́ pé lótìtọ́ àti lódodo ni àwọn èèyàn máa ń fún òun lẹ́bùn, ṣùgbọ́n òun máa ń bùn àwọn èèyàn tí wọn ò rọ́wọ́ họrí, àwọn aláìní nígboro ni. Kí ni ẹ lè rí sọ? Kí ni ìwòye yín? Kí ni àríwísí yín lórí ọ̀rọ̀ tí Davido tó sọ yìí? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Ẹ tẹ̀lé wa lórí ìkànnì yìí fún ọ̀kan òjọ̀kan ìròyìn lédè Yorùbá pọ́nbélé, bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀ lẹ́ka gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáláyé. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.